Tí wọ́n ń gbọ́ "Justice, justice, justice for Lágbájá, justice for Tàmẹ̀dò", eré àgbéléwò yìí ó tún bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Níbo lẹ ti máa rí Justice apá kejì wò? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bí tẹ́ ti máa rí. Njó tẹ̀ wá ní apá kejì bí? Ẹ̀yin tèmi, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí ẹ. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ rí apá kejì wò, ẹ ṣáà ti kọ "Justice apá kejì" sí abala ìrísí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí ní tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkú. Láàrin of YouTube one, I dey here, no, don't worry, don't worry. So ṣe eré àgbéléwò yìí, Justice, ẹni tó tún jẹ́ kí eré àgbéléwò yìí kó tún dáadáa, kó tàtà mẹ́ta tuntun, òun ni my queen o, Zainab Bakare. Ó take action yẹn dáadáa. Ṣé níbi tó ti ń nà bọ̀dá yẹn, olórí burúkú ni bọ̀dá ọkọ yẹn, ẹ̀gbọ́n ọkọ yẹn. Ìyẹn gbọ́dọ̀ gbàdúrà rúgbẹ́ èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́gbọ̀n. He is a problem to wife, to his wife, to his mother, to his brother as well. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn is a very useless human being. Kí n má parọ́ fún yẹn tèmi, èèyàn gbọ́dọ̀ máa gbàdúrà irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Kó wúlò, kò ní ìwúlò báyìí, àfi kó ṣáà máa ṣe rádaràda, kó máa ṣe ránù. Ṣẹ́rí Zainab Bakare, ó mọ̀ọ́mọ̀ lu bọ̀dá yẹn dáadáa pé olórí burúkú ni wọ́n bọ̀dá yẹn. Ó ti dín pẹ̀lú àbúrò ẹ̀ torí pé ó ti ba ayé àbúrò jẹ́ báyìí sí, ìyẹn ọkọ tiẹ̀. Ó ti fún un lóògùn, ayé ẹ̀ ti wreck, ó ti bàjẹ́ báyìí. Ṣé wàá rí ẹ̀gbọ́n tí ó wà ń dèyín mọ́ ẹ̀gbọ́n, ó ń na ẹ̀gbọ́n bí kinní. Ibẹ̀ ni mo rí tí ní ìpolówó tí mo rí tí mo fi wò pé mo gbọ́dọ̀ wo eré àgbéléwò yìí. Ṣé ẹ̀yin tèmi, àwọn ọkùnrin ní eré àgbéléwò yìí ó bá wí wípé kì í ṣe gbogbo ejò ní jíjẹ, kì í ṣe ilé ìtẹ́bárí. Àwọn ọkùnrin kan wà specifically, wọ́n kàn níwà burúkú yẹn pé àwọn fẹ́ tọ́ eléwé. Ẹlòmíràn ti sọ pé òun fẹ́ rí bí ti rárá ṣe rí, òun fẹ́ rí bí tẹ àbùké ṣe rí, kọ́hún ṣáà lè ní kọ́hún ṣáà lè mọ̀ pé àwọn ti tọ́ kan wò, different taste. Ìgbé kí ló wà ń bẹ̀? Lóòótọ́ máa ń sọ pé abẹ́ yàtọ̀ sábẹ́, àmọ́ kí ni nǹkan tí ẹ̀ ń bá ká? Ẹ bá tètè ẹ ti tọ́ wo bíi márùn-ún, èèyàn pupa, èèyàn dúdú, ìyẹn náà ti tó o. Èwo làbọ̀rọ̀ máa ṣe káàkiri ṣe káàkiri? Ìwà bọ̀bọ́ yìí nínú eré àgbéléwò yìí, ọkọ Zainab Bakare, ẹ òun ló jìyà ẹ̀. Ó ṣáà ń fún gbogbo wọn lóyún, òun bá wọn sùn, ó ṣáà ń ṣe rádaràda. Ọlọ́run bá ṣe tó jẹ́ wípé ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ ẹ̀ yẹn, ọ̀rẹ́ náà padà gba kíní tiẹ̀ o. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ ẹ̀ yẹn tí ó jẹ́ pé ó sọ fún girlfriend ẹ̀ pé kó má ṣẹ́ oyún yẹn. If not so, bọ̀bọ́ yẹn ò bá kú àkúrán ni. Ṣé wàá rí ìyàwó ọ̀rẹ́ náà tó jẹ́ pé gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, tí ó jẹ́ pé wọ́n di ẹrù tí ò ń ṣe tiẹ̀, wọ́n dìlé lórí. Èmi náà wò wípé Zainab lè máa lóyún pé àṣà ò nà bó ṣe ṣe nígbà tí àwọn people yẹn jáde, nígbà tí wọ́n lé ọkọ àti ìyàwó yẹn jáde, tó sáré lọ́nu mọ́lẹ̀ mọ́ pé ah, bóyún ti bọ́ọ̀lẹ̀, ìwọ tó wà ní inú tó tún sáré lọ́mọlẹ̀ ta. Ó dàbí pé Zainab Bakare ń parọ́ ni, kò lóyún. Ó dẹ̀ ń tàn àwọn parents ìyá yẹn, torí pé ìyá yẹn sọ wípé ẹ ó yẹ kó lóyún, yẹ kó lóyún. Èmi mọ̀ pé nígbà tó ti jẹ́ wípé oyún fake náà ni, ó máa padà sọ pé oyún yẹn jábọ́ ni. So gbọ̀rọ̀ mi dẹlẹ́rù ìyẹn náà, nígbà tí kò ń ṣe ọ̀rẹ́ tó tímọ́tímọ́ tó bẹ̀ yẹn, èwo làbọ̀rọ̀ gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ sórí? Ìyẹn ìyàwó ọ̀rẹ́ o, ìyàwó ọ̀rẹ́ ọkọ tí ó wá ń lọ fún un ní àgbo, tí wàá sọ pé àgbo tó gbé wá fóun, òun ló boyún jẹ́. Ká ṣàṣọ oore ṣe. Ọ̀tọ̀ ni wọ́n ní ká ṣoore, wọ́n á tún ní ká ṣoore ṣe. Ẹ̀yin tèmi, ilé ayé yìí gan-an, I don't know, á ní ilé ayé yìí ó gbẹ̀gẹ́, ilé ayé yìí ó gbọ́dọ̀ go extraordinary. Ilé ẹ wo, the equation no balance. Bí mo ṣe máa ń sọ, equation of this world e no dey balance, of this life e no dey balance, the equation. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ ẹ rò nípa eré àgbéléwò yìí ní abala ìrísí yẹn, comment section. Èmi náà fẹ́ kọ́ látọ̀dọ̀ yín, mo fẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ rò. Ẹ kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, jẹ́ eré àgbéléwò yìí wá ní apá kejì? Rárá, kò ní apá kejì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti rí wípé bọ̀bọ́ yẹn, ìyẹn ọkọ, ó ti ṣe kíni, ó ti jìyà ẹ̀ dáadáa lọ́wọ́ ẹni tí ó wá dá síríà fún yẹn, Zainab Bakare. Zainab Bakare náà tó hùwà tí ò dáa yìí, ẹ̀yin tèmi, kí lẹ rò? Ǹjẹ́ òun náà máa padà kẹ́san ìwà tó hù àbí kò ní kẹ́san ẹ̀? Torí pé ó sọ wípé àwọn wọn ti wà nínú marriage yẹn forever ni. Láì pé òun náà ready àti fi bọ̀bọ́ yẹn lẹ̀, ọjọ́ máa padà para wọn nígbà tó ti tú àṣírí ó yé yín. So òun náà, bóyá òun náà ti hùwà tí ò dáa ló fi wò pé kóun náà kúkú end ẹ̀ síbẹ̀, àbí kí lẹ rò? Ṣé Zainab Bakare ó hùwà dáadáa ní eré àgbéléwò yìí àbí kò hùwà dáadáa? Ṣé ó máa padà kẹ́san àbí kò ní padà kẹ́san ẹ̀? Ẹ jẹ́ kí n fìyẹn lẹ̀ fún yín, kẹ́ jẹ́ ká mọ̀ ní abala ìrísí yẹn, comment section. Èmi a máa sọ wípé tó bá tún jù báyìí lọ, kò ní ṣe kíni, kò ní make sense. Màá tún dẹ̀ tún máa sọ pé ibi tẹ́tí ń rọra dítà kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo abáyìí lájọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, màá tún máa rí yín ní fọ́nrán mi tó ń bọ̀. Àmọ́ ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán ẹ tí máa dàbẹ̀ ṣe fẹ́ràn ẹ. Ó dàbọ̀.